Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Gbé ọwọ́ rẹ méjèèjì sókè.
Your two hands up.
Kọ orin yìí lóhùn òkè.
You sing this song in a louder voice.
Wá yà mí lẹ́nu. Wá yà mí lẹ́nu. Ìyanu lórúkọ rẹ̀ Jésù. Wá yà mí lẹ́nu. Lóhùn òkè rẹ̀. Wá yà mí lẹ́nu. Ayérayé o. Wá yà mí lẹ́nu. Ìyanu lórúkọ rẹ̀ Jésù. Wá yà mí lẹ́nu. Wá yà mí lẹ́nu. Wá yà mí lẹ́nu. Ìyanu lórúkọ rẹ̀ Jésù. Wá yà mí lẹ́nu. Pariwo lóhùn òkè. Wá yà mí lẹ́nu. Wá yà mí lẹ́nu. Torí pé ìyanu lórúkọ rẹ̀ Jésù. Wá yà mí lẹ́nu. Come and surprise me. Come and surprise me. Wonderful is your name, O Lord. Come and surprise me. Open your mouth and sing it. Come and surprise me. In the name of Jesus. Come and surprise me. Wonderful is your name, O Lord. Come and surprise me. If your amen can be the loudest, as you are praying the next prayer, the Lord shall release upon your life
Tí àmín rẹ bá lè lágbára jù. Bí o ti ń gbàdúrà tó kàn. Ọlọ́run yóò ayé rẹ.
miracle that will terminate your sorrow in the name. Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Isaiah 60 verse 15. Get your Bible. Isaiah 60 verse 15. Isaiah 60 verse 15. Isaiah 60 verse 15.
Níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀.
Ẹ jẹ́ kí gbogbo àwọn tó kù ṣí, mo fẹ́ ká ṣí.
Níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀.
Isaiah 60.
Remember your word, your covenant for me.
I'm not expecting you to sit down.
Mi ò retí rẹ láti jókòó.
Let there be silence now. Let there be
Ẹ jẹ́ kí ìdákẹ́jẹ́jẹ́ kí ó wà báyìí.
Isaiah 60 verse 15. Níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀.
Tí a sì ti kórìíra rẹ̀. Tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò lè kọjá láàrin
Tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò lè kọjá láàrin rẹ. Kì í ṣe láàrin rẹ̀. Láàrin rẹ.
Láàrin rẹ̀.
Ẹ̀hẹ́.
Èmi ò sọ ọ́ di ògo
Èmi ó sọ ọ́ di ògo ayérayé. Àwọn mẹ́ta péré ló ń ṣàmín. Ọ̀rọ̀ tí Olúwa fi rán mi sí yín lónìí nìyẹn.
That is the word of God for you today.
Isaiah 60 verse 15.
Níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀.
Níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀.
Tí a sì ti kórìíra rẹ̀.
Tí a ti kórìíra rẹ.
Tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò kọjá láàrin rẹ̀.
Tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò kọjá láàrin rẹ.
Láàrin rẹ̀.
Yes.
Èmi ò sọ ọ́ di ògo
Èmi ó sọ ọ́ di ògo ayérayé. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I speak all authority in the name of the Lord.
Níbikíbi tá a ti kọ̀ ọ́ sílẹ̀.
Where you've been forsaken.
Padà lọ jọba níbẹ̀. Àwọn tó jókòó yẹn kọ́ ni mo ń bá sọ̀rọ̀.
I'm not talking to those people sitting down.
Can't be ministry stand there, you are sitting
Mi ò lè máa ṣe ìránṣẹ́ kó jókòó.
Ẹ kà ní English.
Where thou have been forsaken and hated, so that no man went through thee.
Where you have been forsaken and hated, so that no favor, no joy, no blessing went through your life.
I will make thee an eternal excellency.
The Lord told me to tell you, He will make you
An eternal excellency. And a joy of many generations.
The meaning is that you will put smiles upon many generations.
Ó já sí wípé
After this program, where you have been rejected, if your amen can be the loudest, where you have been rejected, selected in the name of
lẹ́yìn ètò yìí, níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀, tí àmín rẹ bá lè lágbára jù, níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀, gbé Bíbélì rẹ sílẹ̀, gbé Bíbélì rẹ sílẹ̀.
Níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀,
Where you've been forsaken
tí a sì ti kórìíra rẹ.
and you've been hated,
Ó lé mi ó sọ ọ́ di kíni?
Eternal excellency.
Ayọ̀ ìrandíran àti ògo.
Many generations.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Your two hands up.
Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ pè é gbà pẹ̀lú ìtara.
The first prayer point, you pray with zeal.
Láti inú Bíbélì yẹn la ti ń gbàdúrà.
You are praying from the scripture.
Ẹ pariwo gbogbo ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Every hand of rejection in my life.
Ẹ sọ̀rọ̀.
Every hand of rejection in my life.
Ẹ jáde. Ó yá gbàdúrà. Olúwa wa. Àmín kan fáyà kan Jésù Olúwa wa. Mama, come. You will pray this prayer like a wounded lion.
Ẹ gbàdúrà bí kìnìún tó gbọgbẹ́.
Àdúrà tí mo ń pè ẹ́ mo fẹ́ kẹ́ gbà á.
This very prayer point.
Ṣé ẹ mọ̀ mí rí?
Do you know me?
Èmi náà ò rí yín rí ṣùgbọ́n gbàdúrà yẹn.
And I've not seen you before.
Ẹ pariwo.
You shout.
Ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Hand of rejection in my life.
Tí wọ́n bá ti ń gbà yẹn tó gbà máa bá wọn ṣe àmín.
As you pray, you can say amen.
Ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Ẹ máa wá pariwo.
You shout.
Jáde! Jáde! Ariwo àdúrà! Ẹ di ọwọ́ aládùúrà kan mú.
Hold the hand of somebody that can pray.
Ẹ di ọwọ́ aládùúrà kan mú.
Hold the hand of a prayer partner.
Ọwọ́ méjèèjì lẹ máa dì mú.
The two hands.
Ọwọ́ méjèèjì.
The two hands.
Ṣé máa tọ́jú gíláàsì sí? Ṣé máa tọ́jú gíláàsì sí? Àfi kò lè jábọ́. Tó bá dé level kan, wàá máa pariwo.
At the point you shout, come out, come out, come out.
Jáde, jáde. Ọwọ́ ìkọ̀sílẹ̀.
Hand of rejection.
Ẹ pariwo.
You shout.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You brethren I'm holding.
Ẹni yóò máa sọ̀rọ̀ kẹ́.
You are not
Ó ní níbi tá a ti kọ̀ ọ́ sílẹ̀.
Forsaken.
No, mo ń quote Bible fún yín ni. Ọ̀rọ̀ Ọlọ́run ní níbi tá a ti kọ̀ ọ́ sílẹ̀.
Where you been forsaken.
Ó dáa. Mo sọ òye.
You don't understand me.
I am quoting from Isaiah 60 verse.
Mo ń kà á láti inú Bíbélì ni.
Ẹ̀yẹ máa sọ̀rọ̀. Mo ní Ọlọ́run sọ pé níbi tá a ti kọ̀ ọ́ sílẹ̀.
God said where you been rejected.
Ó máa ṣe kí ni? Ó máa di ògo ayérayé rẹ̀.
You be glory of eternal excellency.
Sọ fẹ́ nìyẹn pé ó máa di ògo ayérayé. Pariwo!
You shout.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mọ́. Ọwọ́ ìkọ̀sílẹ̀ lára rẹ̀. Jáde! Ariwo àdúrà. Àbọ̀ sọ sórí àbà.
Jáde! Ó yá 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 jáde!
Ọwọ́ tó ń da ìrìnàjò ayé rẹ̀.
Ó yá jáde! Ó yá jáde! Ọwọ́ ìkọ̀sílẹ̀ nínú àgọ́ yìí. Ó yá jáde! Ó yá jáde! Ó yá jáde!
You shout.
Ẹ béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé o fẹ́ kó jáde?
You want it to come out.
Ó sọ̀rọ̀.
You are not speaking.
Kí ló sọ?
What is the response?
Wà ní ọwọ́ ìkọ̀sílẹ̀ lára rẹ̀. Kí ló ń dúró ṣe? Jáde! Ó bá tó ìkóríta yẹn wá.
At a junction.
Wà wá sọ di machine gun prayer.
You turn it to machine gun prayer.
Jáde, jáde, jáde.
Come out. Come out.
You shake the hand very well.
Wàá gbọ́n ọwọ́ yẹn dáadáa.
Ó yá sọ di àdúrà.